A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress ti kọ̀rọ̀ ojú sí àlékún owó jálá epo bẹtiró tí ó wáyé láìpẹ́ yìí, bí wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ ní àìnítara ará ìlú ní ìpele tí ó ga jùlọ. Ọ̀kan lára àwọn ọ̀gálọ́gàá òṣìṣẹ́ àjọ NLC ni ó ṣe àfihàn yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú akọ̀ròyìn lánàá. Bẹ́ẹ̀, àwọn alágbàtà epo náà kọ̀ láti gba ẹ̀bi lórí àlékún owó jálá epo jákèjádò orílẹ̀-èdè. Bákan náà ni ilé-iṣẹ́ ìfọpo Dangote náà sọ wípé àlékún owó jálá epo kò wá láti ilé-iṣẹ́ wọn ṣùgbọ́n látara àlékún tí ó bá epo rọ̀bì tí í ṣe gbòógì ohun èlò fún ìpèsè epo. Nígbà tí ó ń fèsì ní igbákejì ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ ní àjọ òṣèlú, Akàwégboyè Theophilus Ndubuaku ṣe àríyànjiyàn wípé ó yẹ kí wọ́n ké sí àwọn aṣojú ẹ̀ka aládàáni, aṣojú akẹ́kọ̀ọ́ àti ẹgbẹ́ òṣìṣẹ́ sí orí tábìlì yípo kí wọ́n jíròrò lé e lórí kí wọ́n tó gbé ìgbésẹ̀. Ó ní kì í ṣe oúnjẹ nìkan ni àlékún owó epo yìí máa kó bá, ọ̀wọ́ngógó àti owó náírà ò ní gbẹ́yìn. Bí ó ti ṣe àpèdá ìṣòro yìí ní "Tinubuonomics", ó ní bí a bá ń sọ nípa ìrànwọ́, ǹjẹ́ ó ní orílẹ̀-èdè tí kì í san èyí? Gbogbo àgbáyé ni. Ọ̀pọ̀ àwọn ọjà tó ń wọlé láti ilẹ̀ China ni wọ́n ti san ìrànwọ́ lé lórí, ṣùgbọ́n ìjọba àpapọ̀ kọ̀ láti san ìrànwọ́ lórí epo. Wọ́n tún kọ̀ láti mú kí ọkọ̀ akérò tó ń lo agbára afẹ́fẹ́ gáàsì (CNG buses) tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Ọdún mélòó ni wọ́n fẹ́ fi ṣe èyí? Bákan náà ni wọ́n tún kọ̀ láti fi tó àjọ òṣìṣẹ́ létí bí nǹkan ṣe ń lọ sí lórí àyípadà ọkọ̀ sí CNG. Pẹ̀lú bí ìjọba ṣe ṣèlérí àti ṣèjọba tí yóò kó gbogbo ènìyàn mọ́ra (inclusive government), síbẹ̀ ọ̀rọ̀ lásán ni à ń gbọ́, a kò rí ìgbésẹ̀. Bí ẹnikẹ́ni bá sì sọ̀rọ̀, wọ́n á rán ajá láti lọ ṣe ìkọlù sí onítọ̀hún, wọ́n á tún máa pè é ní ọmọ ẹgbẹ́ Obidient Movement. Ndubuaku ní ìbá dára bí Ààrẹ Bọ́lá Tinubu bá lè yá ọgbọ́n lára adarí àná Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó máa ń ní ìjíròrò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn lóṣooṣù láti jíròrò lórí ọ̀rọ̀ tí ó ṣe kókó tí ó ní í ṣe pẹ̀lú àjọ òṣìṣẹ́ ní ilé agbára. Kò sí ẹni tí ó ní kí wọ́n má ṣe àyípadà owó epo, ṣùgbọ́n ó lẹ́tọ̀ọ́ kí ìjọba ti bu ará ìlú gbọ́ kí wọ́n sì ṣàlàyé ìdí rẹ̀ tí àlékún yóò fi wáyé kí ó má baà bá ará ìlú lójijì. Alága ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ̀ka ìpínlẹ̀ Èkó Cecil Fúnmi fi ẹ̀sùn kan àwọn alágbàtà epo wípé àwọn gangan ni ọ̀tá ará ìlú. Ó ní wọ́n ń dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́yí pẹ̀lú owó epo láti ja ará ìlú lólè, àwọn ni kò jẹ́ kí akitiyan ìjọba fi ojú hàn. Fúnmi ṣe ẹ̀sùn wípé àdínkù tí wọ́n ṣe sí owó epo ní oṣù tí ó kọjá kò dùn mọ́ wọn nínú, ó ṣe àdínkù sí ọ̀nà ìjẹun wọn. Ó gbóríyìn fún ìṣèjọba Tinubu lórí bí ó ti ṣe àtúnṣe ibi ìfọpo méjì lórílẹ̀-èdè, Port Harcourt àti Warri, ìgbésẹ̀ tí ó yẹ kí ó mú àdínkù bá owó jálá epo. Alága ṣe àríyànjiyàn wípé àwọn alágbàtà ni wọ́n ń gbìyànjú àti dá rúgúdù sílẹ̀ kí ó ba lè jẹ́ àwọn nìkan ni ó wà lọ́jà epo (monopoly). Ìṣèjọba Tinubu ti ṣe ohun tí àwọn aṣíwájú rẹ̀ kò rí ṣe nípa títún ibi ìfọpo ṣe, kí àwọn alágbàtà dẹ́kun àti máa fòòró ẹ̀mí akitiyan rẹ̀. Ó wáá rọ ìjọba kí wọ́n ṣe bí Dangote ṣe ń ṣe, kí wọ́n máa gbé epo fún alágbàtà tààrà kí owó rẹ̀ má baà ga ju ara lọ. Ó ní àwọn alágbàtà náà ni ó dá wàhálà sílẹ̀ pẹ̀lú ìrànwọ́ tí wọ́n ń gbà láì gbé epo sílẹ̀, wọ́n tún wá fẹ́ gàba lé iye tí wọ́n ń ta epo. A kò fẹ́ èyí, ọmọ Nàìjíríà ò lè tẹ̀síwájú àti máa jìyà nítorí ìwà ojúkòkòrò wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn afurasí agbébọn agbanipa ti yìnbọn pa olùṣọ́-àgùntàn ìjọ Celestial Church of Christ (CCC) ní ẹnu ibodè Ìdíròkò, ìjọba ìbílẹ̀ Ìpókíà, ìpínlẹ̀ Ògùn. Àwọn agbanipa yìí ni a gbọ́ wípé wọ́n ya wọ ilé ìjọsìn bí ìsìn ṣe ń lọ lọ́wọ́ níbi tí olóògbé tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yomi Adétọ́lá ti ń wàásù lọ́wọ́ ni wọ́n ti dàbọn bò ó níṣojú àwọn ọmọ ìjọ tí jìnnìjìnnì sì gba gbogbo ìjọ. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé láàárín Aago 11 òwúrọ̀. Agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí ó fi ìpínlẹ̀ Ògùn ṣebùgbé, Bánkọ́lé Àlàní ṣe àfihàn ìṣẹ̀lẹ̀ aburú yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Oríṣiríṣi orísun ìròyìn ni ó jábọ̀ wípé àwọn agbénipa ẹlẹ́ni mẹ́fà pẹ̀lú ìbọn AK-47 díbọ́n pẹ̀lú aṣọ Ìjọ Mímọ́ ya wọ Hebrew Celestial Church, wọ́n sì rọ̀jò ìbọn lé Olùṣọ́-àgùntàn lórí. Wọ́n ní àwọn wọ̀nyí rí i dájú wípé olùṣọ́ yìí kú fínfín kí wọ́n tó fi ibẹ̀ sílẹ̀. Olóògbé yìí ni a gbọ́ wípé ó jẹ́ adarí ẹ̀ka àjọ Fijilantànté So-Safe tí wọ́n ṣe ìdásílẹ̀ẹ rẹ̀ nígbà ìṣèjọba gómìnà àná Senator Ìbíkúnlé Amósùn. Adarí àjọ So-Safe ní ìpínlẹ̀, Sọjí Ganzallo fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní ìyàlẹ́nu ńlá ni ikú yìí jẹ́. Ó wá sọ àsọdájú wípé àjọ wọn yóò rí i dájú wípé ọwọ́ bá àwọn oníṣẹ́ láabi wọ̀nyí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọmọlọ́lá Odùtọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ṣàlàyé wípé lọ́gán tí iléeṣẹ́ ọlọ́pàá gba ìpè lórí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n súré dé ibẹ̀ tí wọ́n sì bá òkú olùṣọ́-àgùntàn nínú àgbàrá ẹ̀jẹ̀. Gbogbo aṣọ funfun rẹ̀ tí a mọ̀ sí sùtánà ni ó rin fún ẹ̀jẹ̀ bí ó ti dojúbolẹ̀. Nígbà tí wọ́n yẹ̀ ẹ́ wò ni wọ́n rí àpá ọta ìbọn lára rẹ̀ láì yọ oríi rẹ̀ sílẹ̀. Àyẹ̀wò fínnífínní ṣe àfihàn wípé àwọn afurasí yìí ṣá a lórí láti lè ní àrídájú wípé ó kú pátápátá. Odùtọ́lá fi kún un wípé ìgbìyànjú ti ń lọ lọ́wọ́ láti rí àwọn tí wọ́n gbọ́ wípé agbègbè ẹnu ibodè ni wọ́n gbà sálọ mú bí ìwádìí ṣe ń tẹ̀síwájú. Bákan náà ni ìwádìí tó ṣeé fẹ̀mí tẹ̀ láàárín àjọ So-Safe fìdí ẹ̀ múlẹ̀ fún akọ̀ròyìn wípé olóògbé yìí jẹ́ ẹlẹ́rìí tó ṣe gbòógì lórí ẹ̀sùn kan tó ń lọ lọ́wọ́ ní ilé-ẹjọ́ láàárín ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjàm̀bá iná tí ó wáyé látàrí ìdúgbàmù ọkọ̀ àjàgbé-elépo ní ìpínlẹ̀ Niger ni ó ti sọ ẹ̀mí ènìyàn 386 légbodò, gẹ́gẹ́ bí adarí àjọ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì NSEMA, Abdullahi Baba-Arah ṣe sọ. Nígbà tí ó ń sọ̀rọ̀ lánàá ní Arah ní 80 ènìyàn ni wọ́n ti sin sí inú kòtò kan náà (mass grave) nínú ọgbà ilé-ìwòsàn kéréje Dikko Primary Health Care, nígbà tí ìdílé márùn-ún wá gba òkú márùn-ún yòókù. Lẹ́yìn èyí ni ẹnìkan kú sí ilé-ìwòsàn. Ìṣẹ̀lẹ̀ aburú yìí wáyé nígbà tí ọkọ̀ àjàgbé tó ń gbé epo bọ̀ láti Kaduna lọ Gwagwalada ṣubú dànù lóríta tí epo rẹ̀ fi ríbi jò. Pẹ̀lú gbogbo ìkìlọ̀ wípé kí ará ìlú rìn jìnnà sí ibi tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí bá ti wáyé, síbẹ̀ àwọn ará agbègbè yìí kóra jọ láti máa gbọ́n epo. Lójijì ni ọkọ̀ àjàgbé yìí gbiná tí ó fi yọrí sí ìṣòfò ẹ̀mí àti dúkìá tí ó wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà. Àpapọ̀ ìsìnkú tí àjọ NSEMA ṣètòo rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Gurara ni wọ́n bẹ̀rẹ̀ láti aago 5 ìrọ̀lẹ́ títí di òru. Bákan náà ni Arah fìdí ẹ̀ múlẹ̀ wípé ènìyàn 55 ni ó ṣì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn látàrí àpá tí wọ́n gbà nídìí ìdúgbàmù ọkọ̀ àjàgbé-elépo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìjọ Àgùdà Catholic Diocese ní ìlú Warri, ìpínlẹ̀ Delta ti ní kí Ẹni Ọ̀wọ̀ Father Daniel Okanatotor Oghenerukevwe lọ rọ́ọ̀kùn nílé látàrí ẹ̀sùn wípé ó lọ ṣe ìgbéyàwó ìkọ̀kọ̀ ní orílẹ̀-èdè United States. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí ẹ̀dàa rẹ̀ tó akọ̀ròyìn lọ́wọ́ lánàá ní ìlú Warri. Àwọn tí wọ́n jọ pawọ́pọ̀ bu ọwọ́ lu àtẹ̀jáde ọ̀hún ní Bíṣọ́ọ̀bù ìlú Warri, Rt Rev. Anthony Ovayero Ewherido àti Chancellor Notary Rev. Father Clement Abobo. Wọ́n ní Father Oghenerukevwe ṣe ìgbéyàwó pẹ̀lú Omidan Dora Chichah ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2024 ní ilé ìjọsìn Streams of Joy, Dallas, USA. Bákan náà ni wọ́n ní àkàálẹ̀ fídíò ìgbéyàwó ọ̀hún fọ́nká sí orí ẹ̀rọ ayélujára àti ìbánidọ́rẹ̀ẹ́ tí ó mú ilé ìjọsìn gbé ìgbésẹ̀. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé Father Oghenerukevwe tọrọ àyè ní ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún 2024 wípé òun kò ní rí àyè ṣe iṣẹ́ Olúwa nínú ọgbà àjàrà Kí ó tó tẹ̀síwájú àti lọ ṣe ìgbéyàwó ní èyí tí ó ṣe lòdì sófin Ìjọ Àgùdà. Fún ìdí èyí ni wọ́n ṣe dá a lẹ́kun láti máa pe ara rẹ̀ ní àlùfáà Ìjọ Àgùdà ti Warri mọ́. Wọ́n wá gbà á ládùúrà wípé kí Ọlọ́run fún un ní oore-ọ̀fẹ́ àti lè ronúpìwàdà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Prime Minister fún orílẹ̀-èdè United Kingdom Keir Starmer ti kí ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn orílẹ̀-èdè United States Donald Trump kú oríire síwájú ayẹyẹ ìyànsípò rẹ̀, bí ó ti fi ìgboyà rẹ̀ hàn wípé ìbáṣepọ̀ àárín orílẹ̀-èdè méjèèjì yóò tẹ̀síwájú àti máa dán mọ́rán sí i fún ọdún pípẹ́. Trump ni ó ti ń gbáradì fún ìbúra rẹ̀ fún sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ààrẹ US ní ọjọ́ Ajé. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire ní Starmer ti jẹ́jẹ̀ẹ́ láti tẹ̀síwájú nínú àjọṣepọ̀ wọn fún àṣeyọrí orílẹ̀-èdè méjèèjì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.